Fathia Balogun, màmá
Olórí burúkú wo ló jáde?
Ó fẹnu já wáyà, ó tú gbogbo ilé. Ẹ̀rọ sinimá tuntun Màmá Landlady o, Corporate Pictures ló tún gbé jáde.
Sinimá titun Mama Landlady Comedy Unlimited ní ẹgbàá bẹ́ẹ̀. Fathia Balogun, Mama Landlady rẹ̀ o. Sọ́bọ̀lù yọ kéṣọ́kì lálẹ́ òrò ní wọn kò tó márò. Mama Landlady tó túká tó bá sáré jẹ́. Òǹkà lárinú ròde olùmọ̀ràn ọkàn. Torí pé gbogbo ọ̀rọ̀ ló ń sojú ẹ̀. Gbogbo tẹ́nàntì rúgí oyin. Àyàfi tí Mama Landlady ò bá sọ̀rọ̀.
Màmá tó jẹ́ yí pé kò sí nǹkan náà tí ò lè jábọ́ lẹ́nu ẹ̀.
Èmi.
Ẹ̀yin náà ni. Ẹ̀yin ni.
Tí bàtà èèyàn bá ti ń ró lákọlákọ jù, ó sì tán àti yá ni.
Kò burú lọ́mọ o.
Kí ni mo ṣe?
Ọmọ ọlọ́mọ kó lọ ṣẹ́yún. Oyún ẹlẹ́ẹ̀kẹrin.
Kò sí nǹkan tó ń jẹ́ mágù àbí kílẹ̀ fún yẹn.
Àmọ́ kọ́kọ́rọ́ kan báyìí ló ba eyín ajá jẹ́. Ayọ̀mídé fẹ́ràn ọkùnrin.
Ọmọ pé ọ̀rọ̀ báyìí èyí tùlù ṣe, ọ̀rọ̀ a sì máa túlù ká.
Ó mọ̀ wọn láti kọ́ mọ̀ ń gbọ́ yìí ni.
Èmi ni.
Dẹ́ẹ̀dẹ̀ mu júìsì, dẹ́ẹ̀dẹ̀ mu júìsì.
Àfi kẹ́ ẹ má jẹ́ nǹkan aláta tẹ́ ẹ bá wò lọ́wọ́. Ẹ máa rẹ́rìn àríntàkìtì. Sinimá titun Mama Landlady. Written and produced by Gloria Concept. Packaged by Fathia Balogun. Òkìkí Afọláyan ló direct yẹ. Starring Fathia Balogun. Kẹ́mi Afọlábí. Ayọ̀ Adésọ̀yà. Yomi Gold. Afeez Eniola. Tóyọ̀sí Adésọ̀yà. Àyànfẹ́ Adékúnlé Mọ̀súrù. Bọ́sẹ̀ Akínọlá. Òjò Pagogo. Dáúdà Gídá Sulaimon. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Mama Landlady. Subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan báyìí o. Marketed by Corporate Pictures. Block EU 1220 Movie City. Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Sinimá titun Mama Landlady. Comedy eléyìí gbogbo wọn kọjá fẹnu ròyìn ẹjọ́. Ó ti jáde, ẹ̀ máa rà o.